Please look after him for me. And also since then, he's a generous man. He's a humble man, like what my husband said. Kò sí ní every Christmas, all my family, láti ọkọ gbogbo ọmọ mi tí mo bí pátá, ó ní Mr. Joseph á fi owó sínú envelope ẹ̀, daddy ti Deọlá rèé o, tí mummy Deọlá rèé o, tàwọn ọmọ tó kù rèé. Bó ṣe bí Mr. Joseph ṣe ń ṣe nìyẹn. And also the one thing that I will miss about him is that, and my husband will miss him as well, every Sunday, ah, Daddy Deọlá, ó yá àti gbàdúrà. Wọ́n lè wà lórí fóònù, wọ́n á share Bible. And also if we are going outing, my husband will call Mr. Joseph, a máa lọ síbi báyìí, ó dáa, ẹ máa wọ bọ́ọ̀sì wá báyìí. My husband will say, irọ́, ẹ jẹ́ kí n wá gbé.